A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Kò kì í ṣèmi nìkan mo wà nílé agodo, mo wà níbí báyìí pẹ̀lú brother mi Ìbíyẹmí Family TV. Ṣé rí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọ́n ti ṣe nǹkan kan nísìnyí tó yà mí lẹ́nu. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Àwa mọ̀ pé kò kì í ṣe pé Bọ́lá Ahmed Tinubu pé wọ́n kàn fẹ́ bàlú jẹ́, bí kò ṣe wípé àwọn wèrè kan ni wọ́n jẹ́ kó ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n ti ṣe nǹkan kan tó yà mí lẹ́nu. Mo dẹ̀ wá wò pé èmi nìkan kọ́ ni màá gbọ́ kinní, àfi kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ wà nílé, àfi kẹ́yìn náà gbọ́, torí pé ó jẹ́ ohun tó dùn mẹ́mi nínú. Mo dẹ̀ mọ̀ pé ó máa dùn mẹ́yìn olólùfẹ́ wa náà nínú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ohun tí Buhari ò ní ṣe, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti ṣe. Ẹ má ṣì mí gbọ́ o. Yínníyínní kí ni lè ṣe mí? Yínníyínní kí ni kẹ́ni lè ṣe mí? Eléyìí kì í ṣe pé bóyá wọ́n support Tinubu àbí kinní kan. Lóòótọ́, ọmọ Yorùbá ní Tinubu, but I personally, mi ò support Tinubu. Yorùbá nation, no going back. Yorùbá nation for life. Yorùbá nation làwa ń support. Àwa ò mọ̀ kankan nípa One Nàìjíríà. Olórí burúkú èèyàn nìkan ló sì máa sọ pé One Nàìjíríà work. Now, kí nìkan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe tí mo ní kí n gbé wá fún yín, tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá lè ṣerú ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá náà, ó máa dáa. Ẹ gbọ́ mi yé? Tí wọ́n bá lè ṣerú ẹ̀ fún àwa tá a wà nílẹ̀ Yorùbá, ó máa dáa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tí ó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí, agbénipa, Boko Haram kọ̀ọ̀kan, gbogbo àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò yẹn, ẹni tó máa ń lead operation wọn, wọ́n ti mú l'Àbújá, wọ́n ti mú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kódà ẹni yẹn, òun ló máa ń mastermind gbogbo àwọn nǹkan tó máa ń ṣe, gbogbo bí wọ́n ṣe máa ń wá sí Gàngán, tó máa ń wá sí Bàràpá, tó máa ń wá sí Ìbàdàn, tó máa wá sí Èkó, tó máa wá sí Ògùn, tó máa wá sí Ọ̀ṣun, tó máa wá sí Èkìtì, tó ń wá káàkiri, òun ló wà nídìí ẹ̀. Kò dẹ̀ deny nígbà tí wọ́n mú. Mo mọ̀ wípé iṣẹ́ yìí, iṣẹ́ ọwọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni, because nígbà tí Buhari wà bẹ́ẹ̀, gbogbo nǹkan yìí kò lè ṣẹlẹ̀. Ẹ gbọ́, gbogbo nǹkan yìí kò lè ṣẹlẹ̀ nítorí wípé Buhari ọmọ Fúlàní ni, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ọmọ Yorùbá ni wọ́n. Ìdí nìyẹn, àwa mọ̀ pé wọ́n nínú tó dáa. Ìdí nìyẹn táwa ṣe ń sọ fún wọn wípé kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà, kí kọ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá, kọ́ wá ṣe ààrẹ wa. Ọgbọ́n tọ́lọ́run fún wọn, kọ́ wá lò nílẹ̀ Yorùbá, torí wípé gbogbo nǹkan tó dáa tí wọ́n ń ṣe, ok, nǹkan tó dáa tí wọ́n ṣe yìí nísìnyí, tí wọ́n mú àwọn tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tí wọ́n mú mastermind, ẹni tó master gbogbo àwọn tó ṣe fẹ̀mí àwọn ènìyàn ṣòfò, inú àwọn àgbààgbà Fúlàní yẹn ò ní dùn sí láéláé. Ohun tó dáa ló ṣe o, ṣùgbọ́n inú wọn ò ní dùn sí, nítorí wípé ìkòkò ọbẹ̀ wọn ní Bọ́lá Ahmed Tinubu ti palẹ̀ mọ́ yẹn. Ìkòkò ọbẹ̀ wọn nìyẹn. Ohun tó lè dá lọ ṣe, ọgbọ́n tí wọ́n fi mú ní Àbújá, ẹni pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ní àwọn fídíò kan tó jáde tó jẹ́ pé a lè gbé sórí afẹ́fẹ́. Ẹni tó bá nídìí fídíò yẹn, kó contact wa, a máa send ẹ̀ sí wọn. Bí wọ́n ṣe dá ọ̀nà ní Federal Capital Territory ní ọ̀sán gangan, broad daylight. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti nawọ́ gan ẹni tó jẹ́ mastermind, ẹni tí àwọn Fúlàní cabal tí wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́, tó coordinate gbogbo àwọn bọ́n ṣe fẹ̀mí àwọn èèyàn ṣòfò.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti mú látara wípé, ṣé mọ̀ pé mo sọ kọ́kọ́ fún yín, mo ní àwọn àgbààgbà Fúlàní wọ́n ṣe meeting, wọ́n fẹ́ gba Nàìjíríà ní gbogbo ọ̀nà. Kó má dàbí pé mi nìkan ni mò ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá wa Ìbíyẹmí TV kí àwọn náà sọ kí tó continue. À ń gbọ́ yín o. A gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹ ti mute, ẹ ti mute.
Bọ́dà mi Masbi TV, mo kí ẹ kú àtótónu, ẹ ti kú sẹ́ẹ̀lù náà, ẹ ní ṣe lásán. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe nípa bàbá Tinubu, mo lé gbogbo ẹ̀yin tí ń wò wá nílé pátá ẹ ti gbọ́ àlàyé tí bọ́dà wa Masbi sọ. Torí bàbá wa Tinubu, lóòótọ́ a mọ̀ yìí pé wọ́n ń ṣe iṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà, àwọn tí wọ́n jẹ ìjọba yé lórí. Wọ́n nǹkan táwa sọ, nǹkan táwa tó ń lórí ni wípé tó bá jẹ́ pé ọgbọ́n àti ìmọ̀ tí Èdùmàrè jogún fún wọn, tí wọ́n bá wá fi pín Nàìjíríà, tá a bá dá dúró, tí wọ́n wá jẹ orílẹ̀, tí wọ́n wá jẹ president ní orílẹ̀ Yorùbá, ìbádùn wa nínú gan. Ìgbésẹ̀ tí wọ́n gbé ní ìsìn, tí wọ́n gbé ní Àbújá lórí olórí àwọn tí ń dà wá láàmú, tí wọ́n ń kidnap wa, tí wọ́n jí wa gbé, tí wọ́n bá wa mú. Mo lérò pé gbogbo ẹni tó bá gbọ́ ìròyìn yẹn, inú wọn dùn, inú wọn dùn, torí àtijọ́ ìlà tí ń pariwo kíá àwọn ajínigbé yìí, wọ́n ní gbogbo àwọn ọmọ Nàìjíríà la, ẹ̀sìn àwa Yorùbá, wọ́n ń dà wá láàmú, wọ́n jẹ́ ká rí mú mí, wọn ò fi àwọn èèyàn wa lọ́kàn balẹ̀, wọn ò fi lọ́kàn balẹ̀. Àmọ́ ní ìsìn tá a gbọ́ ìròyìn tá a gbọ́ yìí tó dùn mọ́ wa nínú, òun ní ká mú wá tẹ̀jẹ́ olùfẹ́ wa àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kẹ́ ẹ gbọ́, kọ́mọ̀jà wa nìkan la gbọ́ ìròyìn yẹn. Ìgbọ́ yín tẹ́ ti gbọ́, gbogbo ẹni tẹ́ bá ń wù wá à ń sọ abẹ́yìn náà, ẹ bá pé ọ̀rọ̀ yìí ó lọ dáadáa káwọn èèyàn wa kó túbọ̀ gbọ́ ìròyìn tá a mú wá. Tẹ́ ti gbọ́. Ó dà máa bí gbọ́.
Ok.
Nǹkan táwa.
Ṣe rí ẹ̀yin ènìyàn wa, kí Ọlọ́run ẹ tu ọ̀gọ̀dọ̀ yín yẹn ò dá brọ́dà mi tó ẹ gẹ́gẹ́ bá mi mú bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, kí brọ́dà mi Ìbíyẹmí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Hello?
Ẹ wo ọgbọ́n, ẹ wo làákàyè tí Ọlọ́run Elédùmarè tó jogún fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ènìyàn ló mọ̀ wípé nǹkan tí wọ́n ṣe yìí, nǹkan tó dáa ni, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó dáa fún àwa ọmọ Yorùbá àti fún ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àgbààgbà Fúlàní, àwọn Fúlàní kàbá tó jẹ́ pé àwọn ni wọ́n ń pàṣẹ Nàìjíríà, ìkòkò ọbẹ̀ tí wọ́n nìyẹn. Àríjẹ nídìí màdàrú ni wọ́n. Tálàáfíà bá wà ní Nàìjíríà, àwọn ò ní rí nǹkan kan jẹ. Ìdí kó dàrú, kó dàrú, kó dàrú, òun làwọn kàbá yìí ti ń jẹ. Àfi ẹni tó bá fẹ́ parọ́ nínú wa, bá wí àákù, bí àwí àákù, kí làákù fẹ́ kan wá wí. Ẹni tó bá sọ, ó máa kú. Ẹni tó bá sọ, ó máa kú. Kí làwa sọ òtítọ́ ọ̀rọ̀ fún? Ẹ wò nísìn, torí pé ó jẹ́ Àbújá, ó jẹ́ ilẹ̀ Haúsá, ẹni tó ń pa wọ́n, tó ń ṣe gbogbo ẹ̀ láàrin àwọn Haúsá. Ṣe mọ̀ pé àwọn Haúsá wọ́n yàtọ̀ sáwọn Fúlàní? Wọ́n kóra wọn jọ, wọ́n jẹ́ kó yé bàbá Bọ́lá Ahmed Tinubu wípé ó ní átíkù kan tó jáde, ó wà lọ, á sì wà lórí fóònù tí bá jẹ̀kí ẹ̀, lẹ́tà tí àwọn Haúsá kọ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n ti ń pa àwọn jù. Wọ́n lè jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ̀ wípé ìyàtọ̀ wà láàrin Haúsá àti Fúlàní.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn Fúlàní yìí, wọn kì í lè sọ pé Fúlàní làwọn, wọn á ní Haúsá Fúlàní, Haúsá Fúlàní ló máa ń pera wọn tẹ́lẹ̀. But nígbà tí àwọn Haúsá bẹ̀rẹ̀ sí ní yarí fún wọn, wọn ò pera wọn ní Haúsá Fúlàní mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn ní Fúlàní Ìlọrin. Ẹ wo àwọn tí wọ́n mú tí wọ́n lọ pa ọba lẹ́kìtì, àwọn tí wọ́n pa ọba méjìlè tó pa ọba bí bàtà bá pa èkété, tó pa ọba bí ìgbà tó bá gbé ajá fóògùn, tí ẹ̀jẹ̀ mu ọba, tẹ́jẹ̀ ara ọba ń kán tó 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 tó, ọba aládé tí wọ́n fi ìbọn já ìfún ọba. Nígbà tí wọ́n máa mú àwọn tó ṣiṣẹ́ yẹn, bọ̀bọ́ yẹn ní Fúlàní Ìlọrin lòun. Nínú fídíò tèmi rí, ó ní Fúlàní Ìlọrin lòun. Ṣé Fúlàní wà lọrin? Ṣèbí látara pé àwa Yorùbá atara wa sóko ẹrú ló fa gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo ọgbọ́n tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń lò pẹ̀lú àwọn tàbí bí bàbá yìí ṣe ń gbìyànjú láti ṣe ohun tó dáa, bẹ́ẹ̀ làwọn wèrè yìí ni wọ́n ń lépa bó ṣe máa já bàbá yẹn kúrò bẹ́ẹ̀, torí wípé ẹni tí ò bá ti ṣe ohun táwọn Fúlàní fẹ́, wọn ò ní jẹ́ orí ìjọba yẹn ṣe. Kí ló kúkú wá dé nígbà tí a ti wá rí wípé ìlú yìí ò lè work, ìjọba yìí ò lè work? Kí ló wá dé tí àkúkú fẹ́ kan fi pín ìlú yìí? Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ ká rí pé inú àwọn da, pé àwọn wèrè táwọn kó mọ́ra ni ò jẹ́ káwọn rí ìjọba yìí ṣe, wọn ò ṣe kúkú fẹ́ kan fìlú wọn lẹ̀ fún wọn kọ́ pín Nàìjíríà, kí Ìgbò máa bá tiẹ̀ lọ, kí Yorùbá máa bá tiẹ̀ lọ, kí àwọn Haúsá máa bá tiwọn lọ, kí àwọn Fúlàní wá padà síbi tí wọ́n ti wá. Torí tí bàbá wa ò bá pín Nàìjíríà, ó máa dé level kan tí àwọn Fúlàní máa conquer Nàìjíríà tán pátápátá. Ẹ lọ wo gbogbo àwọn senator, gbogbo àwọn House of Assembly, House of Rep, ẹ lọ wo gbogbo àwọn political office tí wọ́n wá láti ilẹ̀ Haúsá, Fúlàní ní gbogbo wọn, kò sí Haúsá nínú wọn. Wọ́n ti conquer àwọn Haúsá, wọ́n ti conquer ilẹ̀ Haúsá. Àwọn Haúsá, oko ló máa ń dá, wọ́n ń ṣe politics. Yorùbá ló máa ń ṣe politics, business ní Ìgbò máa ń ṣe. But látìgbà táwọn Fúlàní tí wọ́n ti conquer ilẹ̀ Haúsá ni wọ́n ti wọnú Nigerian politics, ni wọ́n ti ń pick síra wọn síbẹ̀. Wọ́n ń fira wọn sí governor, wọ́n ń fira wọn sí senator, wọ́n ń fira wọn sí House of Assembly, wọ́n ń fira wọn sóríṣiríṣi. Àwọn original Haúsá, wọn ò jẹ́ emir débi tó máa jẹ governor, débi tó máa jẹ House of Assembly. Àwọn ẹni tí àwọn Fúlàní kàbà yìí, ẹni tí wọ́n bá dẹ̀ fẹ́ kó jẹ anything ní Nàìjíríà, òun ló máa jẹ́. Láti gbà tí àwọn wèrè yìí tí wọ́n ti ń pa àwọn èèyàn wa, tí wọ́n ti ń jí àwọn ènìyàn wa gbé, tó ń ṣe oríṣiríṣi tó wù wọ́n, ó di ẹ̀ẹ̀mélòó tí ẹ gbọ́ pé wọ́n mú anybody nínú wọn? Ẹ brother mi, ẹ dáhùn béèrè yẹn. Ó di ẹ̀ẹ̀mélòó tí wọ́n mú lára àwọn tó ń hùwà àbàjẹ́ yìí? Ṣé ẹ gbọ́ kan tí mo sọ
Ẹ jẹ́ kẹ́ tó play nǹkan tó fẹ́ play yẹn. Ṣé ẹ rí nǹkan táwọn Yorùbá mọ̀, nǹkan táwọn àwọn ọmọ Yorùbá tá a mọ̀, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn. Lóòótọ́, Ọlọ́run fún ìran Yorùbá ní ìmọ̀ àti òye. Bí orílẹ̀-èdè Nàìjíríà ti wà yẹn, tó máa sọ wípé àwọn ta ló ti ṣe takuntakun láti jẹ́ kí orílẹ̀-èdè tó máa ka ẹ̀ka méjì, wọ́n kà tí wọ́n parọ́ ni.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Kí lẹ sọ?
Wọ́n pa ọmọ Yorùbá mọ́ ọ̀kan ara ìmọ̀ tí Elédùmarè fún wa nìyẹn. Náà bàbá Tinubu tó wà lórí ipò kó jẹ́ pé àwa nìsín A support wa Nàìjíríà mọ́, torí nǹkan tí sẹ́yìn fà á tàbí sọ pé àbẹ̀ ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú wa Nàìjíríà mọ́. Àmọ́ ẹni tí bá ń ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká yìn ín. Ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé lórí àwọn tí ń dà wá láàmú, tá a gbọ́ ìròyìn náà láàárọ̀ yìí, tá a mú ètì gbọ́ yín, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa. Òun ló bàtà fẹ́ ká mú ètì gbọ́ yín, ẹ̀yin èèyàn wa. Torí ẹ̀yin kan wà náà, àwọn Yorùbá tẹ́lẹ̀ gbé òbẹ́yà program tá à ń ṣe eré òbẹ́yà à ń support bàbá Tinubu. A support bàbá Tinubu o, a support wọn o, but nǹkan dáadáa tí wọ́n ṣe tó dùn wá nínú síta fún èèyàn wa tó yẹ láti bọ́ta. Ṣe gbọ́rọ̀ mi? Tó yẹ láti bọ́ta, ara ìmọ̀ àtòyé tẹ́lẹ̀dùnmáà jogún fún àwọn ọmọ Yorùbá nìyẹn. Ara ìmọ̀ àtòyé tí Elédùmarè tó jogún fún àwọn ọmọ káàró òjíire nìyẹn. Ọmọlúàbí ni wá, àwọn èsì jàgídíjàgan. Nínú ẹ̀yà mẹ́ta tó wà ní Nàìjíríà, wọ́n mẹ́ta kọ, wọ́n dọ̀kọ Ìgbò, Haúsá àti Yorùbá. Ẹ jẹ́ ká bí wọ́n lè Ìgbò lè ṣé Fúlàní ó wà láàrin wa tẹ́lẹ̀ ni? Ṣé àmọ̀ wọn tẹ́lẹ̀ ni? Ẹ́ àmọ́ mission wọn, ìpinnu wọn lórí Nàìjíríà, òun ni wọ́n wá ṣe tó fi jẹ gàba. Wọ́n fẹ́ jẹ gàba lẹ́ lórí, ló fi kó àwọn atagunjà wọlé láti rí i pé wọ́n pa ogun àwọn ẹ̀yà tó wà Nàìjíríà, wọ́n pa wọ́n run láti fi sọ Nàìjíríà di ìlú wọn. Ó wà nù nǹkan tẹ̀ àfẹ́ bá Nàìjíríà ṣe pọ̀ mọ́, torí àwọn ọ̀wá ìlọsíwájú gbogbo ọmọ Nàìjíríà, ìparun ni wọ́n wá fún wa. Àwọn òsì support ẹ̀ làfi wọ́n sọ bàbá Tinubu pé ìgbéyàwó tí wọ́n gbé yìí, ó dùn wá nínú o. Dáa ní wípé kí wọ́n ètè bá wa ṣètò láti rí pé torí tí wọ́n ti wà lábẹ́ Nàìjíríà, àwọn ará bíi tàǹdà wọn yìí, wọn ò ní fa lọ́hùn lẹ́ o. Àmọ́ tí wọ́n bá pa pé Nàìjíríà tó ní ká kú lọ ẹ̀, ìgbé ayé tó rọrùn tó dé bá ẹ̀yà kọ̀ọ̀kan wa. Ẹ wá tẹ̀ wọ́n wà nílé, ẹ bá wa pín ètò kó lọ dáadáa, ẹ bá wa pín, ẹ bá wa ṣí ẹ, ẹ bá wa tẹ́lẹ̀, ẹ bá wa tẹ́lọ̀ kó lọ dáadáa, àwọn èèyàn wa kó lè bá gbọ́ ìròyìn tá a tún mú wá. Etí gbọ́ wọn ṣé ẹ ti gbọ́? Ẹ ṣe gan ni kódà ẹ máa bí ẹ kọ̀ntínú ọ̀yà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣé mọ ìdí tí kíní ìṣeṣe ṣe l'Àbújá? Nítorí wípé àwọn ọ̀dọ́ tó wà níbẹ̀, wọn ò sùn. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ landlord association nílùú Àbújá, wọn ò dákẹ́. Wọ́n invest sórí security wọn. Ìdí nìyẹn tí àwa ṣe ń fojoojúmọ́ pariwo fún ẹ̀yin ènìyàn wa wípé àwọn ọlọ́dẹ àdúgbò yín, bó jẹ́ ọ̀kadà ni wọ́n need, bó jẹ́ whatever tẹ́ bá mọ̀ pé ó máa múṣẹ́ yá lọ need, tẹ́ mọ̀ pé kò tó nǹkan kan, ẹ ṣe fún wọn, because tá bá ní a fẹ́ dúró de ìjọba kankan, wọn á kọ́ pààyàn nípakúpa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Máyà lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ bá mi mú tùbí tẹ wà yẹn, ẹ kọ́ pariwo ní background yẹn. So ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Máyà lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo ohun tí àwọn ará bíi tí wọ́n dán wò, tó pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹní. Wọ́n pa débi pé wọ́n tún pa aláboyún, ẹni tó wà nínú oyún. And these are the people tí wọ́n máa pe ẹnìkan ní kèfèrí. Àwọn ẹni ni wọ́n wò ṣùṣù tí wọ́n pe ìyàwó president Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu. Wọ́n pè ìyàwó ẹ̀ ní infidel, wọ́n ló jẹ́ káwọn pa ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò mà ṣe kọ́kọ́ fún wọn. Kẹrojú olè ẹ̀ mú. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló dórú ẹ̀ wò, tó pe ìyàwó Olúrẹ̀mí Tinubu, tó pè wọ́n ní infidel, tó threaten life fún wọn, gbogbo alamọ tó máa ti ṣẹlẹ̀ sọmọ Yorùbá yẹn. Ṣùgbọ́n tó jẹ́ Fúlàní, bàbá ò ní choice.
Torí tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá náwọn fẹ́ mú ọmọ Fúlàní yẹn, gbogbo Fúlàní ló máa dìde. Irú ọgbọ́n yìí ló jẹ́ kí àwọn bàbá wa tó ń tẹ̀lé àwọn Fúlàní yìí, ó jẹ́ kó lè kọ́gbọ́n yìí lára àwọn Fúlàní wípé ẹ má jẹ́ kó fìyà jẹ ọmọ yín, ẹ máa gbèsè yín àwọn ọmọ yín. Ẹ wo bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì. Ẹ wo ohun tí bàbá yẹn dánwò, ẹ wo ohun tí bàbá yẹn ṣe nígbà tí ọjọ́ kú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pé, nígbà tí ọjọ́ òfò pé fún gbogbo ọmọ Yorùbá. Bàbá yìí lè dìde pé láyé lójú ẹ̀mí àwọn kọ́ lógún ti máa kólẹ̀ Yorùbá. Bàbá yìí dìde, wọ́n dẹ̀ rescue gbogbo ọmọ Yorùbá. Wọ́n rí dájú pé wọ́n stop attack tó ń bọ̀ yẹn. Gbogbo àwọn tó ń jí wa gbé tí wọ́n farapamọ́, tí wọ́n fojú hàn, bàbá wa dẹ̀ ṣe kí ni? Wọ́n kó àwa ọ̀dọ́ jọ, a jọ lọ sí Gàngán. Wọ́n dẹ̀ sọ fún Sẹ́ríkì yẹn pé ó yá, a kìlọ̀, àwa kìlọ̀ fún ẹni, ohun tó ṣẹlẹ̀ yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Níbi tí bàbá wa ti ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, ojú gbogbo ayé nìyà ó, táwọn ọmọ Sẹ́ríkì bẹ̀rẹ̀ sí ní kóbọn jáde tí wọ́n ń dàbò sí Sunday Igboho. Nobody say anything about it. Tó ń dàbò bo bàbá yìí, kó wá jẹ́ pọ́lọ́hùn ò wà pẹ̀lú bàbá yìí, ṣé ohun tá à ń wí yìí la máa máa wí? Kó jẹ́ni tí ó súnmọ́ lọ́hùn ni bàbá yìí, bí wọ́n bá ṣe pa bàbá yẹn dànù nìyẹn. Nobody is saying anything about it. Bàbá yẹn wá yarí pé fún tẹ wá ṣe yìí o, mo wá kìlọ̀ fún yín ní tẹ́lẹ̀, nǹkan tí wọ́n sọ pé ẹ̀ ń ṣe, a ti rí confirmation sí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń pa àwọn èèyàn pàkúpa, ẹ̀ ń jí àwọn ènìyàn gbé. Gbogbo àwa ọmọ Yorùbá, a dẹ̀ forí lórí àfikún lukùn, a dẹ̀ sọ wípé a ò fẹ́ àwọn Fúlàní yẹn mọ́ ní Gbàràpá, ní Gàngán. Gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé la sọ wípé, kò ṣe sí Sunday Igboho nìkan o, la sọ wípé a ò fẹ́ Sẹ́ríkì Sálíù níbẹ̀ yẹn mọ́. A dẹ̀ sọ pé a fún níjọ́ 7, a fún níjọ́ 7. Bàbá yìí dẹ̀ ṣí nídìí, wọn lè torí pé bàbá wa ṣe Sunday Igboho, wọ́n ní kẹ́ni tó ń jí wa gbé nínú ìlú, ẹni tó ń pa wá lọ́mọ, tó ń fi tipátipá bá àwọn ìyàwó wa sùn, ẹni tó ń ṣoríṣiríṣi àwọn nǹkan yìí, bàbá wa bá wa lé kúrò láàrin ìlú. Àbí ṣé bàbá wa pa ni? Ẹ kọ sí comment section, ẹ̀yin èèyàn wa. Bàbá wa ò pa á, wọ́n lé pé kó máa lọ láyà tàlàáfíà láì fọwọ́ kan anybody nínú àwọn, kódà ọ̀ fọwọ́ kan anything. Kí bàbá wa tó débẹ̀ lòun fún ara ẹ ti sá lọ. A dẹ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀, bàbá wa dẹ̀ yí padà nírọ̀wọ̀ nírọ̀ṣẹ̀ láì ṣe anything, láì di píìnì lásán mú. The next thing tá a máa rí òun ni wípé àwọn DSS wọ́n wá ká bàbá yìí mọ́lé, wọ́n wá burst ilé wọn, more than 500 to 700 men, torí èèyàn kan ṣoṣo. Àwọn tí wọ́n lọ lọ́sọ bẹ́ẹ̀, kò ṣojú mi, ṣùgbọ́n gbogbo wa la fojú rí nǹkan tó ṣẹlẹ̀, là ń gbóhùn bíbọn ṣe ń ró kólákólákólákólákólákólá, tíbọn ń ró lákọlákọ, tó ń ró lákọlákọ. Ọlọ́run wá gba ẹ̀mí bàbá yìí là. Ọlọ́run ò jẹ́ kí bàbá yìí kú sórí. Ẹ bá bá wa share fídíò èkó máa lọ viral sẹ́. Àníkẹ́ ẹ bó káàdì fídíò ìfàyà, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Àwọn ìjọba, torí pé Buhari jẹ̀jọba, olórí burúkú Buhari, torí pé ó jẹ́ Fúlàní, ó wá lo power. Wọ́n fi ọwọ́ kan pàpà, wọ́n fi ọwọ́ kan pàpà, wọ́n fọwọ́ kan pàpà. Kí ni bọ̀bọ́ yìí ń sọ? Basiroi Abdul, ṣé ara àwọn ẹrú Fúlàní yẹn rèé o? You are very, èmi ti block ẹ, mo dẹ̀ máa ban ẹ tí ò ní rí program mi wò mọ́ because
Màá bí ẹ block bọ̀bọ̀ yẹn dànù, ẹ block ẹ.
Mo ti ẹ jẹ́rìí, mo
Àwọn ọmọ yẹn tá à ń sọ náà nì.
Now wọn ò
Àwọn ọmọ yẹn tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni, wọn ò fọwọ́ kàn, wọn ò ṣe kọ́kọ́ fún wọ́n dẹ̀ àwọn, torí pé Buhari jẹ́ olórí burúkú, torí pé ó jẹ́ àṣìírè, torí nǹkan tí Buhari ṣe fúnlẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, gbogbo àwọn ẹ̀jẹ̀ ni tí Buhari ti ta sílẹ̀, ẹ̀jẹ̀ wò ní jẹ́ kó jèrè gbogbo nǹkan tó bá kó jọ. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí àwọn Fúlàní ń pa, tó ń gbé, tó ń jí gbé, tó ń dà láàmú, tí Buhari dẹ̀ la ojúlẹ̀, tí ó lẹ́rí kankan ṣe fún wọn, ó ṣe bẹ́ẹ̀ nípò òun arrest wọn, at the end of the day ó tún ní wọ́n ti repent, ó tún fi wọ́n sílẹ̀. Lágbára Ọlọ́run, ìran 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 Fúlàní, ìran ìran Buhari á máa rí dààmú. Kọmọdé ò ríbi jókòó sí, kò ní ríbi jókòó sí. Gbogbo tó bá kójọ láyé ẹ̀ látara ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ń ta sílẹ̀, gbogbo ẹ̀ máa parẹ́ ni lójú ẹ̀. Situation àtúwá worst kọjá bó ṣe wà kí ó tó di president wa. Gbogbo ti jẹ́ tọlọ́run. Buhari wá lo agbára, ó ń fi agbára presidency, ó fi ń support àwọn tó ń pa wá lẹ̀ Yorùbá. Ó ń lo agbára federal government, ó fi ń support àwọn tí wọ́n slaughter àwọn èèyàn tó ń ṣe oríṣiríṣi, just because ó jẹ́ ọmọ Fúlàní. Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ lajúlẹ̀, kò sẹ́ni tó wúkọ́ nínú wọn débi tó máa sọ̀rọ̀. Gbogbo nǹkan yìí la rí àti àwọn nǹkan kan. Ẹ sọ fún mi, kí lẹ lè náwó sí ní Nàìjíríà tẹ lè sọ wípé ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, pé o kàn jọ ọmọ Nàìjíríà, o ní àǹfààní sí kinní yìí? Ordinary international passport ti Nàìjíríà, tẹ bá fẹ́ gbà nílẹ̀ Yorùbá àbílẹ̀ Ìgbò, ẹ lè lo 3, 4, 5, 6 months kó má ti jáde. Tẹ bá lọ sílẹ̀ Haúsá, láàrin ijọ́ 2, ijọ́ 3, ó ti jáde. 5 years ni wọ́n ń fún wa nílẹ̀ Yorùbá, 10 years ló ń fún wọn lẹ̀ Haúsá. Nigerian passport, 10 years ló ń fún wọn lẹ̀ Haúsá. Yá, 10 years. Mo lẹ́ni tó ṣe of recent, 10 years ni wọ́n ń fún wọn, 5 years ló ń fún àwa nílẹ̀ Yorùbá, torí pé a ti di ẹrú nílẹ̀ bàbá wa. Gbogbo àwọn nǹkan tí wọ́n dẹ̀ fi ń finance, tó fi ń finance Nàìjíríà, 85 to 90% ẹ̀, ilẹ̀ Yorùbá ló ti ń wá. Kí ló wá dé tí àwa Yorùbá òkú wá dá dúró? Nǹkan tá a ní, resources wa, ká máa fi tún ilẹ̀ wa ṣe. Ẹ wo adúrú èèyàn tí wọ́n pa nílẹ̀ Yorùbá, ẹ wo adúrú èèyàn tó pa lọ́yọ́ State ní ẹnìjọ́ mẹ́ta ní níbi àbíjẹta. Ọ̀pá aláboyún, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Èèyàn kọ́kọ́ ò máa sọ̀rọ̀. Èèyàn mélòó, àgbààgbà mélòó ló dìde? Àbí ṣafẹ́ sọ pé a ò ní àwọn àgbààgbà ní Ọ̀yọ́ State ni? Àgbààgbà mélòó ló dìde ní Ọ̀yọ́ State? Ta ló tó bẹ́ẹ̀ kò sọ̀rọ̀? Ah, ta ló tó bẹ́ẹ̀ kò sọ̀rọ̀?
Brother mi máa bí Mo fi owó àtọmọ gidi lẹ sí ètò yẹn díẹ̀.
Àtọ̀dá. Nígbà tí bàbá yìí wà láyé.
Ẹ má bínú pé mo fẹ́ gbọ́ ọmọ lẹ́nu ẹ sọ nípa àwọn ọmọ Yorùbá tí wọ́n pa.
Mi gbọ́. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Nígbà tí wọ́n interview bàbá wa emeritus, ẹ wo adúrú àwọn èèyàn tí bàbá mẹ́sàn pé wọ́n pa ilẹ̀ Yorùbá. Thousand people ni wọ́n ti pa nílẹ̀ Yorùbá. Síbẹ̀ àwọn tó kú dẹ̀ ń dákọ ní wọn o. Ẹ àti ìkà wọn, àti ìkà wọn mọ́ wọn o. Ṣé bá ti mọ bá lọ ní? Ẹ ṣé bá ti mọ bá lọ ní? Yóò bá ọnu torí àlẹ́ ká mọ̀ wo àkísà kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ egun pẹ̀ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan ọrọ̀ ajé tó mú Nàìjíríà dòwó lónìí, ilẹ̀ Yorùbá ni wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àmọ́ àwa gan ni wọ́n á fìyà jẹ. Òun làbí ń sọ fún yín wípé ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká pẹnu pọ̀ jì í, ká sọ pé bàbá wa tó bá ń jẹ́ Akíntóyè lórí sẹ́fìtà mẹ́ta tó gbé dání, ká fi ìmọ̀ ṣọ̀kan, gbogbo àwọn ọmọ káàkó lẹ́yìn odi níbikíbi tá a bá wà táwọn òmìnira Yorùbá. Mo bẹ̀ wá ni, mo wá ní ẹ jẹ́ ká support bàbá wa Professor Banji Akíntóyè, kélédùmarè tó bàbá lọ́rẹ̀ mi wọn, kó bá dẹ́mi wọn sí, ká mọ̀ gbúrò ikú òjì lórí wọn báyìí, kó lè bá tètè gbé wa délẹ̀ lérí. Ṣé ẹ ti gbọ́? Àti bàbá mi Sunday Adéníyì Adéyẹmọ. Ṣé gan ni ẹ kọ̀ntínú ọ̀rọ̀ yín, brother mi Masbi.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣe rí, mo máa ń sọ̀rọ̀ kan fún ẹ̀yin èèyàn wa, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń rò pé bóyá àhesọ ọ̀rọ̀ ni. Mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn èèyàn wa, mo máa ń sọ fún wọn wípé níbi tí a bá dé yìí, ìwọ tó bá wà nílẹ̀ Yorùbá tó ì tí ì dira, my brother, ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń polówó lórí ẹ̀, wọn kò tí ì gbé ẹ sínú kòtò. Ẹ̀yin tẹ́ bá ní ọmọ nílẹ̀ Yorùbá, ẹ máa sọ fún wọn kó má fira wọn sílẹ̀, ẹ lọ kọ́ lọ dira. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọkùnrin, ogun wà, ogun òbí, ẹ gbọ́dọ̀ máa wà ní always guiding. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti kú ikú tó jẹ́ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti nǹkan kékeré tí ò ní ìtumọ̀ ti pa wọ́n dànù. Ẹlòmíì wà kò kọ́kọ́ lè yìnbọn síbì kan kó fẹ́ lọ bá kó pa á. Ìdí nìyẹn tí mo máa ń sọ fún wa wípé bàbá kan wà, orúkọ wọn ni Dr. Máyégún, bàbá Máyégún. Àwọn tí wọ́n ń pe bàbá yìí, mi tí rẹni tó pè wọ́n tó sọ fún mi pé tó bá dàbí rọ́, ìwọ tó bá ti pè wọ́n, bóyá kò ṣe anything lọ́dọ̀ wọn tó bá bẹ́ẹ̀, kọ sí comment section. Màá pe nọ́mbà bàbá Máyégún nísì. Ẹ pé bàbá Máyégún. Ah, níbi tí a bá dé yìí, ìwọ tó bá tí ì dira, my brother, ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń polówó lórí ẹ̀, ọ̀n kò tí ì gbé ẹ sínú kòtò. Màá fún yín nọ́mbà bàbá wa Máyégún nísìn: 08023940939, 08023940939, 08023940939. Ẹ̀yin tẹ́ bá wà outside Nigeria, ẹ fi +234 síwájú ẹ̀, á jẹ́ 80, not 080. Phone number bàbá Máyégún ni mo fún yín yẹn, ẹ pè wọ́n. Á tó bá sọ pé èèyàn tó gbangba sùn lọ́yẹ́, bàbá Máyégún ó tó gbangba sùn lọ́yẹ́. Ìyẹn fẹ́yìn tẹ́ fẹ́ oníṣẹ̀ṣe. Ìwọ tó bá jẹ́ pé bóyá o ti wà nílùú òyìnbó for more than 30 years, 20 years, 40 years, tí wọ́n fún ẹ ní ìwé ìgbélùú, má dára ẹ láàmú. Màá fún ẹ ní nọ́mbà bàbá wa kan nísìnyí, wàá pè wọ́n. Màá fún ẹ ní nọ́mbà bàbá wa kan, pásítọ̀ ni wọ́n, wòlíì ni wọ́n. Ìwọ ṣáà pè wọ́n, nǹkan tó bá ń dojú kọ tí wọ́n ní pé má parọ́ fún wọn. Orúkọ wọn ní Prophet Taiwo Ṣólẹ́yẹ, bàbá orí òkè àṣẹ àti agbára. Pásítọ̀ yìí, wọ́n gbóná bí àpárá. Ọ̀pọ̀lọpọ̀ testimony láti rí tí wọ́n ti sọ tá ti gbọ́ pé bàbá orí òkè àṣẹ àti agbára. Pè wọ́n sórí 07025475427, 07025475427. Fóònù bàbá orí òkè àtagbára nìyẹn, 08025475427. Ìwọ tó bá wà outside Nigeria, wàá fi +234 síwájú ẹ̀. Ẹ pé àwọn bàbá yìí. Ah, tó bá sọ pé atátó iyọ̀ ọdún ẹja dókè polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ má jẹ́ ká fẹ̀kọ́ tọ́nà fúnra wa. Ṣẹ̀rí Láàólà Bitter Tea, chachachachachachacha. Ìwọ tó bá ra Láàólà Bitter Tea tí ò bá rí iṣẹ́ ẹ̀, pè mí, wá dá owó ẹ̀ padà fún èmi mo sọ bẹ́ẹ̀. Mi ì tí rẹni tó pe Láàólà Bitter Tea tó sọ nǹkan tó ń ṣe, tí wọ́n dẹ̀ sọ pé àwọn lè ṣògùn ẹ̀, tí wọ́n dẹ̀ fún tó complain. Ìwọ tó bá jẹ́ ìwọ tó bá fẹ́ àdódùn, àdódùn tó confam, ìwọ tó bá jẹ́ wípé nǹkan ọmọkùnrin yẹn kéré, ìwọ tó bá lè kanlẹ̀ dáadáa, ìwọ tó jẹ́ pé tó bá gorí ọkùnrin, tó bá gorí obìnrin, tí wàá lóṣẹ́jú 5, wàá lóṣẹ́jú 10, tí wàá dàtọ̀ owó ẹlẹ́, nǹkan burúkú ni o, àrùn ni. Pé Láàólà Bitter Tea kò jẹ́rìí sí agbára ìjìnlẹ̀ tiwantiwa. Oòduà gbé wá, kò ní gbé.